Koiki Media bring the work closer to your doorstep. À ń lọ la rí ọmọ Yorùbá yìí tó ń bọ̀ látòkò.
Ibẹ̀ lẹ́ ń lọ báyìí.
Àárín ìlú leléyìí. Ó ti tó bí ọjọ́ 3 àbọ̀jọ́ 4 tí wọ́n ti ṣojú ọ̀nà. Bàbá, ẹ jọ̀ọ́.
Làwọn wà, ẹ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa dárúkọ yín.
Délé.
Délé Kúmólú. Bàbá, ẹ jọ̀ọ́, bó lọ́nà yìí ṣe wá rí báyìí?
Ṣe wáyé àwọn gọ́fìmẹ̀ntì wa ló ń ṣe wá báyìí.
Ẹ jọ̀ọ́, ṣé ẹ máa dìbò? Ṣé ẹ máa dìbò lágbègbè yìí ni àbí èwo? Ẹ ń dìbò, ẹ sì ń ṣe campaign. Ó tún wá tó bí ọdún mélòó tí wọ́n ti file ilẹ̀ yìí tí wọ́n ò parí ẹ̀?
A máa lọ bí ọdún 6 sẹ́yìn.
Ló ti tó bí ọdún 6 sẹ́yìn sí 7 tí wọ́n ti file ọ̀nà yìí tí wọ́n sì ṣe. So ojú ọ̀nà yẹn òun lẹ̀ ń wò yìí.
Kò máa ṣe, kò dẹ̀ ṣe.
Tí Dàpọ̀ lóun ó ṣe tí ò sì ṣe.
Kò ṣe.
Dàpọ̀ ṣe.
Ó promise pé òun ó ṣe, kò sì ṣe. Ẹ jọ, kí ni date èní? Èní ní April 2, 2022. April 2, 2022 ní èní. Gẹ́gẹ́ bí aago 2 gẹ́gẹ́ òun ló lù. Kò sí wàhálà. Ọlọ́run ó gbẹ̀tọ́ wa lọ́wọ́ wọn by fire by force. Tó bá láwọn ò sì fi ilẹ̀, ẹ̀mí wọn náà máa fi dì. So ẹ̀yin yẹn tẹ́ ń wò wá, Ogun State la ṣe wà.
Ẹ̀rí báyìí sin Ogun State láwa báyìí o.
Ní kí ni orúkọ àdúgbò yìí?
Ìyànà mẹ́ta la Yewa South ní àdúgbò.
A ní Yewa South.
Ẹ máa dárúkọ àwọn ìyànà mẹ́ta yẹn.
Ìyànà mẹ́ta.
Ó ti ń fi bàbá.
Ajíléndé.
Ajílẹ̀ndé.
Ẹ bá sẹ́tẹ̀ ẹjọ́ ẹjọ́. Ẹ bá gbé.
Ṣé wo, ẹ jẹ́ kán assist bàbá yìí, kán ṣáà bá wọn ṣe nǹkan oko wọn. Ẹ wọ̀ ọ̀kadà tí wọ́n ń lò.
Ọmọ Yorùbá ni
Ó ti pọ̀jù, ó ti pọ̀jù, ó ti pọ̀jù. Ẹdúró, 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 kínkín náà ni ó yá. Ọ̀tọ̀.
Ní bàbá náà ní iṣẹ́ àwọn náà. Ẹ wò ó, kálukú ṣe á lọ kógi nǹkan náà ti ń bọ̀.
Dàgbẹ́ ṣé ká gbé movement yàrá?
Mo fẹ́ bá yín sọ̀rọ̀ lórí ọ̀nà yìí ńgbà kan.
Ó yá, ó yá, movement, movement, movement.